Hey, hey, wonders they say e shall never end o. Wunmi Cynthia Adebanjo has finally been exposed on top of DNA matter for Liam. Hey, hey. Una already know talk say Bukky Jesse e don tey wey she dey talk this DNA matter, this paternity matter of Liam. E don tey wey she dey talk am, and as I dey tell una like this so, her own sister Karimo don come confirm so many things o concerning Liam and DNA matter inside this very update. My people, make una come o, make we gather watch this one together o. But before then, I still remain una humble girl Kiss. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, please and please subscribe. Click on the notification bell so that e go notify you anytime we drop tori tori like this. Let's go there, guys.
Báyìí ṣe tán bí ẹ lọ wo fracas. Ẹ dẹ̀ ní kémi máa ń ṣe fracas látọ̀la lọ, mo bẹ̀rẹ̀ fracas.
Gbogbo báwọn tí Cynthia ṣe ń parọ́.
Bá wa Power tap, ẹ bá wa power tap o. Ẹ jọ, 21 la wà, ẹ bá wa power tap.
Ẹ jọ, ẹ jọ, bá a power tap. Ọ̀yà now, ọmọ ọlọ́pẹ́.
Ọ̀la tí ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ mà.
Ṣe rí ọ̀rọ̀ màmá Esabod yẹn lèmi tẹ̀ fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ṣe mọ̀ pé màmá yẹn, ògùn ẹ ti ń lọlẹ̀ tẹ́lẹ̀, tẹ́ bá lóyún àti Lizzy Anjorin, ẹ̀yin méjì ẹ̀ lẹ máa ń jẹ́ kán wo, lẹ máa ń jẹ́ kí Facebook ẹ̀ kó rè ń gbà kan. Àtìgbà tí Lizzy Anjorin ò ti bá ìyá yẹn sọ̀rọ̀ mọ́, tẹ́yìn náà ti fèsì Mohbad báyìí, kò mọ ibi tó ògùn ẹ ti fẹ́ jí mọ́. Ṣé mọ̀ pé ibi tó ti ń jẹun ní Facebook, kò wá mọ̀ nǹkan tó fẹ́ ṣe mọ́, ló ṣe wá lọ́ra sọ pé, ah, instead of tó máa fi lọlẹ̀, jẹ́ kí n padà sórí Mohbad. Ayé ìyá yẹn ti bàjẹ́. Mo rí lánàá, èmi ò lọ bẹ̀ o, mi ò lọ bẹ̀ torí mo ti mọ̀ pé òṣì náà ni òṣì bíi tiẹ̀, òṣì bíi kòtò ayé lọ̀rọ̀ ìyá yẹn bá dé. So èmi ò need láti bá a sọ̀rọ̀ torí ìyá yẹn bó ṣe wà yẹn, ẹ ṣe rí gbogbo nǹkan tó bá dùn nínú láyé ẹ̀, ó máa bó tiẹ̀ ṣe wà yẹn, ó gbọ́dọ̀ support àwọn Wùmí ni torí kò lè lọ Nàìjíríà. Wọ́n máa ti fún ní 50-50. Ṣé yóò mọ̀ ni? Wọ́n máa ti sọ fún pé tó bá support wa, ò lè wá Nàìjíríà mọ́. Ìyá Ìbàdàn tí ò bá lọ Nàìjíríà bó ó máa kú sí bó ṣe wà. Ṣé yóò mọ̀ pé ikú ti rùn lórí ìyá yẹn ṣá? Ẹ mọ̀ tó bá dẹ̀ kú tán rí gbígbé lọ, ẹjọ́ ta ló short? Ó máa wò ká lẹ́yìn ìgbà tí gbogbo èèyàn ti dẹ́rù bà òun, eléyìí tó tún yẹ kóun tún á support Wùmí kó lè ráyè lọ Ìbàdàn.
Busayo, thank you.
Kí lẹ́yìn wá expect kó má support Wùmí, kó wá sọ fún pé wọn ò gbúdọ̀ rí nìbàdàn mọ́? Ṣe fẹ́ kó sí òkú ẹ̀ sí ajá kó jòkó ẹ̀ nílùú òyìnbó ni?
Ìlú òyìnbó la máa sin sí. Ẹgbẹ́ ìlú òyìnbó náà sì bá ìyá tó bí, ìlú òyìnbó náà sì sí. Ìyá ẹ̀ kú sájò ni. Ìyá Tókunbọ̀ Abọ́dẹrìn ó kú sájò Dublin bí báyìí náà sì ìyá ẹ̀ sí. Kò rówó gbé ìyá ẹ̀ lọ́lé, so òun náà wọn ò lè rówó gbé lọ́lé. Ìlú òyìnbó ló máa kú sí ibẹ̀, kò lè lọ Nàìjíríà wo ìwà yẹn. Wùmí ò bá promise ẹ̀ pé òun ti bá Ọbásanjọ́ sọ̀rọ̀.
Òun náà mọ̀ pé òun lè lọ Nàìjíríà ló ṣe é fọgbọ́n support àwọn Wùmí kán lè gbà láyè àti wọ Nàìjíríà níyà òṣì yẹ ìyá táyé ti kọ̀ mọ́lẹ̀.
Alright, ẹ ṣé jàre. Ah,
Lọ́la tí ẹgbẹ́ àbúrò yín wọlé.
Àbúrò.
Àti Kàrímọ́ ti wà ń bí.
Kàrímọ́, Kàrímọ́, Kàrímọ́ ọlọ́jọ́ òbí. And now Adeb, Adeb.
Yes, ẹ káàsán sir.
Ẹ káàsán.
Rárá sí, ẹ káàsán. Yes, ẹ káàsán gbogbo lé.
Ẹ káàsán.
Ọ̀rọ̀ àṣà.
Ṣé wà?
Yeah, ọ̀rọ̀ Mohbad náà lèmi tún fẹ́ sọ̀rọ̀ lé lórí o. Kọ́lọ́run bá wa fún ní justice torí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, òótọ́ ti fojú hàn. Òótọ́ ó ti fojú hàn gédégbé. Omi wàá mọ wáyé tí wọn àwọn tó yẹ kán ṣiṣẹ́ tó yẹ kán mú àwọn tó yẹ kán mú mi mọ wáyé tí wọn ò ṣe mú wọn. Ọ̀rọ̀ Nàìjíríà wa yìí, kọ́lọ́run ọba kó ṣàánú fún wa. Ẹ́ àfàwọn tó bá lẹ́nu tó bá lẹ́sẹ̀, àwọn nìkan ló máa ṣe nǹkan burúkú, wọ́n dẹ̀ máa ṣe àṣegbé tí ò dẹ̀ sẹ́ni tó máa yẹ̀ wọ́n lọ́wọ́ wò. Ah, kọ́lọ́run ṣàánú fún wa o, kọ́lọ́run ṣàánú fún wa, because gbogbo nǹkan tó lọ, àti rí fídíò àwọn ọ̀rọ̀, àti rí àwọn oríṣiríṣi ọ̀rọ̀, àti rí àwọn oríṣiríṣi fídíò.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi share lórí Facebook, ẹ bá mi share kínní lórí Facebook o. Ẹnìkan kò bá mi share ni, ẹ bá mi share, ẹ jọ̀ọ́.
Àwọn bá ń ṣe ẹ rọra. So nǹkan tí mo fẹ́ sọ ni pé àdúrà náà ni àdúrà tá à ń gbà. Ọlọ́run máa jẹ́ kádùúrà wa wá sí ìmúṣẹ lórí ọ̀rọ̀ Mohbad. Kọ́lọ́run bá wa fún ní justice, Ọlọ́run máa dẹ̀ jẹ́ kó rí lágbọ́rọ̀ Ọlọ́run, Ọlọ́run máa jẹ́ kó rí.
So gbogbo àwọn aṣebi, Ọlọ́run á bá wa fojú wọn wọ̀n. Ọlọ́run á bá wa fojú àwọn aṣebi wọn lágbára Ọlọ́run. Gbogbo ẹnikẹ́ni tó sá sí kọ̀kọ̀, tó ń ṣiṣẹ́ ibi, tó dẹ̀ sá pamọ́, tó dẹ̀ sọ pé ẹ kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀, àbọ̀ Ọlọ́run ò ní mú àwọn, Ọlọ́run máa mú wọn. Kó kàn lè pẹ́ lójú àwọn èèyàn. Bó bọ́rọ̀ yẹn ṣe ń lọ, ó ń pẹ́ lójú àwọn èèyàn, bọ́ tọ́lọ́run bá máa ṣiṣẹ́ báyìí, bíi miracle ni. Ọ̀gá tọ́lọ́run bá máa ṣiṣẹ́, tó bá máa ṣe dáadáa fún èèyàn náà, bíi miracle náà ni. Akọ̀pẹ́ ah, bọ́ọ̀lù Ọlọ́run ṣe wá pé kò tẹ nǹkan tí èèyàn bá lérò. So tó bá dẹ̀ máa dájú ẹ̀ náà báyìí, bíi miracle ni. So kò ń dà, ó máa ń dàbí bákan lójú àwọn èèyàn níbọ̀ tọ́lọ́run bá máa ṣiṣẹ́, bíi miracle náà ló máa rí. Ó máa mú gbogbo wọn lágbára Ọlọ́run. Gbogbo ẹnikẹ́ni tó bá lọ́wọ́ lọ́rọ̀ ikú Mohbad, gbogbo wọn pátá lọ́lọ́run máa bá wa mú lọ́nà, dẹ̀ máa fìyà jẹ wọ́n. Wọn ò ní lọ ẹlẹ́ṣẹ̀ kan, wọn ò ní lọ láláì jẹ̀yà lágbára Ọlọ́run. So ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ yẹn lọ sà.
Thank you very much. Foley shine. Foley shine. Mommy Lighton.
Hello.
Good morning. Ṣé Fólì fẹ́ sọ̀rọ̀ ni?
Ṣé Foley?
A fẹ́ sọ̀rọ̀ díẹ̀ náà ni.
Ok, jẹ́ kémi dúró kó sọ̀rọ̀ tiẹ̀.
Alright. Ẹ káàsán.
Ẹ káàsán.
Ọ̀rá. Lórí ọ̀rọ̀ Mohbad yìí náà, ṣe rí, ẹ ká kọ́kọ́ sọ̀rọ̀ lórí ìyá àjà àràbùkà ọ̀ràgùtọ̀ bí VJ ṣe máa ń sọ. So, ìyá yẹn kò mọ èyí tó kàn mọ́ ni. Wọ́n ti liquidate. So wọn mọ nǹkan tó kàn mọ́, wọn mọ èyí tó kù táwọn fẹ́ ṣe. So olùlẹ̀ nation náà ni àwọn set wọn nìyẹn, ibẹ̀ náà ni wọ́n máa end life wọn sí. So lórí ọ̀rọ̀ Mohbad, ẹ ti mọ̀ pé ọ̀rọ̀ Nàìjíríà, àwọn alágbára, àwọn náà ní Nàìjíríà. Ẹni tó bá lówó, òun ló lè rí nǹkan ṣe ní Nàìjíríà. Ẹni tí ò lówó, ìyà ló máa jẹ́ ọmọ tálíkà. Ọlọ́run ní fìyà jẹ wá, ṣùgbọ́n mo mọ̀ pé Ọlọ́run wà. Ọlọ́run ló máa gba justice yẹn fún Mohbad lágbára Ọlọ́run. Lójú wọn náà ni, lójú wọn ló ṣe máa ṣe tí Mohbad máa gba justice yẹn ní kíákíá, láìpẹ́ láì jìnnà, Ọlọ́run á ṣe. So gbogbo àwọn alágbára tó ń lọ́wọ́ agbára lé wa lórí, Ọlọ́run á fi àṣemọ, á fi ti Mohbad ṣe àṣemọ fún wọn. So kò sí jẹ́ nǹkan tí èmi fẹ́ sọ ní.
Bóyá Mummy Lighton. Mummy Lighton.
Ẹ ló, ẹ káàárọ̀ gbogbo ilé.
Ṣé wàá pamọ́?
Ah, dáadáa ni. Ọ̀rọ̀ Tókunbọ̀ ò jọ mí lójú. Ṣe mọ̀ pé gbogbo wa jọ ṣe kékeré ní London ni.
Ẹ̀yin ò ṣe yàmàyàmà, èwo ni ẹ̀jọ́ ṣe kékeré ṣẹ́yìn?
Àtìlẹ̀ náà ló ti ń ṣe yánmayànmá. Gbogbo ìgbà tí a sì wà, tá a sì young, tá a sì ń kóra wa kiri, ìgbà yẹn náà ló ti ń ṣe yánmayànmá. Yánmayànmá ò kó lọ́rọ̀ ẹ̀ gbogbo ìgbà yẹn. Bẹ́ẹ̀ ìgbà tí wọ́n fi mọ́tò gbá Anna, ìwọ ṣe ké síta ń gbà yẹn? Ṣe rántí pé wọ́n fi mọ́tò gbá Anna ń gbà yẹn? Òun ṣe ké, òun sọ pé bàbá Mohbad ké, wọn pa Anna o.
Kò ké nìkan. Kò ké nìkan, mummy.
Anna ló ń ké o.
Mummy Lighton, kò ké nìkan. Kò ké nìkan. Ó gba owó €10,000 ló gbà lọ́wọ́ ẹni tó fi mọ́tò gbà, ọmọ tó fi ọmọ ọ̀rẹ́ ọmọ ẹ̀ ló fi mọ́tò gbà.
Ẹbẹ̀ ó sì ké síta.
Òun náà ni mo sọ.
Ó ké síta náà.
Mo ní kò ké nìkan, ó tún gba owó, ó gba owó.
Exactly. So why tí wọ́n pa ọmọ Tó bá pa Anna nígbà yẹn, wàá ṣe jù bẹ́ẹ̀ lọ, Tòkunbọ̀.
€10,000 ló gbà.
So kí ni problem ẹ, Tòkunbọ̀? Àti ilẹ̀ ló ti ń ṣe yánmayànmá. Àtìgbà tó ti wà, tó ti young ló ti ń ṣe yánmayànmá. Ó yìí continue láti máa ṣe yánmayànmá. Yánmayànmá náà ò dẹ̀ gbé ẹ́. Àwòkúrí bó ṣe rí. Tí bá dúró, tí Tòkunbọ̀ bá dúró, ẹ̀ ní sọpẹ́gbẹ́lẹ̀mí àti Tòkunbọ̀. Ẹ má rò pé ó jù mí lọ ni.
Wàhálà, ó ti dàrú, ó ti dìdàkudà sórí social network.
Ẹ má rò pé Tòkunbọ̀ jù mí lọ ni.
Ó wà disgusting. Tẹ́ bá rí ń sìn, dọ̀tí, ó ti dọ̀tí, ó ló.
Àti ilẹ̀ náà ló ti dọ̀tí, ó ní dọ̀tí ni láti
Ó dọ̀tí gan, ó dọ̀tí.
Tá bá ń lọ sí Barrister, tá à ń lọ jó kinní náà, ìdọ̀tí bí tó bá máa múra náà, ìdọ̀tí náà ni.
Ìyá ò bá bàbá tán, ó kàn máa gbé Sátidé lórí Sunday ni ó máa to gbogbo ẹ̀ papọ̀.
Bó ṣe ń ṣe láti ilẹ̀ náà nìyẹn. Bó ṣe ń ṣe láti ilẹ̀, kò máa rá mú láti ilẹ̀. Ẹni tó dúdú tó tún máa wá wọ nǹkan dúdú, gbogbo àwa dúdú mọ́ lára.
Tó bá tún wá múra tán,
A máa ń yẹ̀ fún ni.
Tó bá tún wá múra tán, ìmúra yẹn á tún jọ. Tó bá tún múra tán, mọ̀mí láìtọ̀, ìmúra yẹn á tún jọ lójú. Ààrẹ òtún ní balẹ̀, á máa ṣe wérewère, ó dẹ̀ bá dàgbà.
Aláwọ̀ Níjọ́ kan ti fẹ́, wọ́n fẹ́ nà báyìí ni ó lọ dènà dé ẹni tí kò gbọ́mọ wá, òun ní ẹ̀yẹ́ gbọ́mọ wá. Káyọ̀dé, Ọlọ́run kó fọ̀run kẹ Káyọ̀dé tẹríba. Ó wá níyẹn ò ní gbọ́mọ lọ. Ṣé wọ́n ló gbé wá party ni? Ó wá lọ ń dènà dé mọ́tò ẹ̀. Bí yẹn ṣe wọlé wá pè wá ni pé ká wá wo Tòkunbọ̀, kò jẹ́ kóun lọ. Táyà débẹ̀ báyìí, ó sá lọ ni.
Ó fẹ́ dó yẹn nìyẹn.
Ó ń do boyfriend ẹ̀ ni. Ìyẹn dẹ̀kẹ̀rẹ̀ boyfriend ẹ̀ nìyẹn ń do. Ṣe bó ti sọ lórí kinní rí, òun dó lágbájá, òun fẹ́ confess, òun dó Káyọ̀dé, òun dó kí lorúkọ bọ̀bọ̀ ìjáde mo ti Ẹ̀ṣọ́, Yínká Ẹ̀ṣọ́, gbogbo ẹ̀ ló ń sọ náà. Ọ̀rẹ́ dẹ̀ ní gbogbo wọn, ó kàn mú wọn lọ lóríṣiríṣi ni.
Kò mọ ó bó àǹtí mi ò mẹbi àǹtí mi tó wò ṣùyùn tán fẹ́ dé mi gangan. Wọ́n fẹ́ fòbò yẹn ṣe palliative.
Wọ́n fẹ́ dó pọ̀pọ̀.
Wọ́n fẹ́ Mọ̀mí Láìtọ̀n. Mọ̀mí Láìtọ̀n.
Dó pọ̀pọ̀ ń gbà yẹn kó wá gbà.
Mọ̀mí Láìtọ̀n.
Kó wá rí táwọn tí fún lọ́lá kan bọ́ ṣe máa ṣe fún ẹ.
Ṣé ìbílí pàǹtí mi fẹ́ fi òbò wọn ṣe palliative fèmí náà? Àwọn ní kébì náà wá gba palliative òbò. Mo ní mi kẹ̀ jẹ́ ń wọ́wọ́ rẹ ni.
Wọ́n ràn wọ́n rán ẹ ti pọ̀ láti ilẹ̀. Ọlọ́run ní wọ́n ràn wọ́n rán ni mo ti rò pa ti jáwọ́ ní gbogbo wọ́n ràn wọ́n rán.
Kò jáwọ́, ó ń peléke sí ni o, kò jáwọ́ o.
Ṣe rí táwọn àwọn ti Nàìjíríà wa, àwọn politician wa, àṣemọ wọn ò ní wọlé lẹ́lẹ́kejì o. Bá ṣe ń bọ̀rọ̀ lọ yìí o, má gbà bẹ́ẹ̀ o.
Wọ́n á wọlé.
Wọ́n wọlé.
Wọ́n á wọlé.
Àwọn olóògbé.
Wọn ò ní wọlé lórúkọ.
Ẹni tó bá fẹ́ kó wọlé, wàhálà kẹ́ má dìbò, kẹ́ má dìbò rárá, wọ́n á wọlé.
Má dìbò rárá, wọn á wọlé, wọn á gbé wọn wọlé, òótọ́ ni.
Ọlọ́run á gbé wọn ṣubú, bọ̀dà làjì.
Ẹ ẹ yẹn ni kẹ́ máa gbà ládùúrà kọ́lọ́ ń gbé wọn ṣubú bẹ́ẹ̀ pé kẹ́ ẹ bínú kẹ́ ẹ náà dìbò, wọ́n á wọlé.
Bẹ́ẹ̀ dì rárá rárá, wọn á wọlé.
Hey, kí lẹ̀ ń sọ yìí?
Aláwọ̀ làwọn.
Ṣé bòyín ló gbé wọn débi tó dé ni?
Òun kọ́ ló gbé wọn débẹ̀ o.
Ẹ ẹ so kí lẹ wá ẹ dìbò yín mú náà máa sọ fún yín.
A sì try náà, a sì pariwo.
Ah, ẹ dìbò yín mú ni.
A sì campaign.
Kẹ́ má dìbò rárá, kẹ́ bá bò bínú, kẹ́ anybody má dìbò nù Nàìjíríà, wọn á wọlé. Wọn á lọ bó yẹ kí wọ́n lọ kó family wọn kó wá dìbò. Téèyàn mẹ́ta bá ti dìbò Nàìjíríà, á wọlé.
Irọ́, òkú àti òkúta ló máa dìbò fún wọn ní bẹ́ẹ̀ dì rárá, òkúta gbéra á dìbò fáwọn.
Kí lẹ sọ? Tẹ ọmọ bọ́yẹn lọ káwọn èèyàn wá láti Sàǹfàrà, wọn á wá dìbò, àwọn Fúlàní máa dìbò fún wọn. Ọ.
Má ṣe o. Nàìjíríà ti tán.
Ṣé bòtẹ́ẹ̀dì ló gbé bàbá Tinubu débẹ̀ ni?
Nàìjíríà ti tán, wọ́n ti ní kó ta Nàìjíríà kan pín ó fẹ́ everybody.
Kọ́ tiẹ̀ jẹ́ ká gbàgbé ńlu yẹ ká kàn wá lè balẹ̀ síbi tá a bá wà pa nílùú mọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti get.
Trump ti sọ náà, ó ti ní kò sí nǹkan kan tán mú jáde láti Nàìjíríà, kán kú mú Nàìjíríà, ó ní kán pa wọ́n run. Ó ní kò sí nǹkan kan wọn ń produce ẹnì kankan àfi corruption yìí náà ni. Wọn ò ṣe kẹ̀kẹ́.
Wọ́n ti bàálù yẹn jẹ́ o.
Wọn ò ṣe oil tó tún jáde ńbẹ̀, wọ́n fi
Ṣé ẹ ti rí ti story bàbá Fálànà? Ṣé ẹ ti rí pé wọ́n ti try láti fẹ́ bò mọ́lẹ̀?
Ẹ wọ́n fẹ́ bò mọ́lẹ̀.
Ṣé ẹ gbọ́n ti fẹ́ bò mọ́lẹ̀? Ṣé ẹ gbọ́n ti ń bò mọ́lẹ̀?
Wọ́n bò mọ́lẹ̀, wọ́n ní kò rí bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀.
Ó dẹ̀ rí bẹ́ẹ̀, confirm dẹ̀ ni.
Ó rí bẹ́ẹ̀, ó rí bẹ́ẹ̀, ó rí bẹ́ẹ̀.
Confirm ni. Tí ó bá rí bẹ́ẹ̀, kí ló dé tí Bobrisky tó lọ sáré sanwó yẹn?
Yẹn dárúkọ láti New York yẹn, mo fẹ́ find out torí àwọn Démọ́lá pọ̀. Máa béèrè, mo fẹ́ mọ Démọ́lá tó jẹ́ torí mo mọ.
Ẹ bá wa find Démọ́lá tó dẹ, bóyá Démọ́lá yẹn náà dey do, bóyá Démọ́lá yẹn náà dey do, bóyá Démọ́lá yẹn náà dey do, ẹ bá wa check ẹ̀.
Ẹ máa find out Démọ́lá yẹn. Mo ti ń béèrè kiri látànà, mo fẹ́ mọ Démọ́lá yẹn gangan torí àwọn Démọ́lá tí mo mọ̀ wọ́n tó bíi mẹ́rin márùn-ún, mo fẹ́ mọ ìtó jẹ́nu wọn, mo fẹ́ mọ ìtó jẹ́nu wọn.
A fẹ́ mọ̀. So story Nǹkan tọ́rẹ̀ yín fún adánwò nìyẹn.
Ẹ ṣe, ẹ máa sọ̀rọ̀ lọ.
Ó yá, jọ fún mi lọ́pdẹ̀tì mọ́ bank, pè wọlé náà. Kí ló ṣe tán wà ẹ́? Ó yá, pè wọlé mọ́ bank, pè mí, pè mí, pè mí, pè mí, pè mí sórí nọ́mbà yìí, èmi gangan ló máa gbé: P087647507. Nọ́mbà mi lòun ń pè, èmi gangan ló pè yẹn. Mọ́ báǹkì, pè mí o sórí aago, pè mí o sórí aago, pè mí, pè mí sórí aago, ọ̀rẹ́ mi, pè mí sórí aago, ọ̀rẹ́ mi, pè mí o sórí aago. Ìdí tán fi ń wá ẹ̀ kò jẹ́ ká gbọ́. Jẹ́ kí n ṣe tán ní gym. Ok, ṣé ìwọ tó ń wá ló tún lọ gym? Ìwọ tó ti declare wanted. Dey play, dey play, you will learn in a hard way.
Dey play lọ̀rọ̀ yín. So now, àǹtí Kàrímọ́, ọlọ́jọ́ bí Kàrímọ́, ọlọ́jọ́ bí Kàrímọ́, ẹ̀mí á ṣe púpọ̀ ọdún. Ọlọ́jọ́ bí Kàrímọ́ o, Mama J, ẹ̀mí á ṣe púpọ̀ ọdún láyé. Bóòlù
Káàárọ̀, ẹ̀gbọ́n mi.
Ló dẹ̀ dá íńtánẹ́ẹ̀tì rú báyìí, ìwọ nìkan, ó dẹ̀ mú black app, ó dẹ̀ turn it upside down.
Owó Liam tí mo yá ni mo fi pa, ni mo fi kọ́lé yẹn.
Ìwọ kẹ̀, ìwọ tí ń wọṣọ kán tó máa wọṣọ, o ti ń wọ bàtà kán tó máa wọ bàtà, o ti ń náwó kán tó máa náwó.
Mo máa fà jálé nìyí o.
Ah, ayé mi, tèmi bá mi.
Gbẹgbẹdẹ máa gbiná o.
Ah.
Pẹ́pẹ́yẹ máa
Kàrímọ́, ta ló tún lọ tọ́ Kàrímọ́ báyìí? Wọ lọ́hùn, ta ló tún tọ́ ẹ?
Máa fà já gan-an.
Ó tún máa fàjà lónìí.
Jókòó tadé, má múra ó lẹ̀ o.
Ah.
Mo ń bọ̀ fún ẹ. Má
Ta ló tún lọ tọ́ Kàrímọ́ lé lọ tọ́ Kàrímọ́?
Wọ́n rè wá tọ́ mi ò, jẹ́jẹ́ mi rè mo jókòó mi o, àmọ́ máa fà jálé ní.
Kípa wọn ló ṣe.
Káṣánà papà máa múra lẹ̀ o. Káṣánà máa múra lẹ̀.
Àṣàdá náà máa jẹnu ẹ̀.
Ṣe báyìí sí yìí o.
Máa múra lẹ̀. Orí pẹ́pẹ́yẹ máa pọn ọmọ lé ní.
Ah, Kàrímọ́ ti bínú, ẹ gbà mí o. Kàrímọ́ tún ti bínú. Kàrímọ́ tún ti bínú, ẹ gbà mí o. Ẹ bá mi fún un lómi odò ògùn, omi odò ògùn rè máa mú.
Àṣànà pé
Omi odò ògùn rè máa mú o.
Ìsọ ti DNA yìí àṣànà ṣe kó mú síta, àṣànà ti ṣe DNA pamọ́ o.
Ah! Ah!
DNA pamọ́.
Ẹ gbà wá o.
Ìsọ ti DNA kó mú síta.
Kàrímọ́, àfìgbà tó bà black cap jẹ́, ó dẹ̀ ti sọ́pọ̀ máa bàjẹ́. Kàrímọ́.
Jẹ́jẹ́ mi lè mo jókòó.
Àfìgbà tí black cap ń naná.
Àwọn rè wá tọ́ mi o, kò ń fa wàhálà o.
Bọ́ọ̀tọ̀ ẹ ò kẹ̀ kì í sọ̀rọ̀ o, bọ́ọ̀bà tó ẹ ò dẹ̀ kì í sọ̀rọ̀, tọ́ọ̀bà tó ẹ ìwọ tí mo mọ̀. Kàrímọ́, Kàrímọ́, Kàrímọ́ tí mo mọ̀, bọ́ọ̀bà tó ẹ ò dẹ̀ kì í sọ̀rọ̀ o.
Jẹ́jẹ́ ló lọ o.
Èkó ló mi o, téèyàn bá já mi máa
Yé lọ pààrọ̀ tí mi yé pa.
Já mi Máa ń pa wọ́n aṣáná DNA yóò ṣe pamọ́.
Káre.
Àfìgbà tẹ jẹ́ kọ́mọ ní báyìí láhùn.
Làmú síta, ẹbí ọkọ rẹ̀ yóò lò a fẹ́ mọ̀ torí ẹbí ọkọ ẹ̀kọ́ rẹ̀ ó lò kó fi ṣe DNA. Lámúlì sọ̀rọ̀ rẹ̀ síta o, wò wá fẹ́ kú lọ́wọ́ mi lẹ́nu àwọn olóyè kó jọ ẹ̀mí yá gbọ̀n, ẹ jẹ́ ń ṣe déédéé wọn máa ṣe tán. Mo ń bọ̀.
Ìlànà.
Ọlọ́jọ́ bí Kàrímọ́, wọ́n ti kọjá àyè wọn lénìí.
Àṣírí
Lọ́jọ́ bí padà láhùn.
Èyí ni òṣùwọ̀n wọn kún. Lọ́dọ̀ Kàrímọ́ ti gbìyànjú fún yín.
Lè lọ tọ́kàrìmọ́ nù yín, èwo nínú yín? Èwo nínú yín lè lọ tọ́kàrìmọ́? Èwo nínú yín? Èwo nínú yín la tọ́kàrìmọ́?
Kàrímọ́, mo nílé ẹ.
Èwo nínú yín lè lọ tọ́kàrìmọ́?
Ó káàrí Kàrímọ́, you did a very good job. Mo rí ilé ẹ̀dá láti.
Speed fashion, you say I should do my verification. Ṣé èmi wà nínú àwọn tó máa
Padà wọn lóhùn, jẹ́ káwọn kí fashion máa ṣe ládàá kókó wá.
Wá sọ nǹkan tí mi ò mọ̀. Kóhun
Mọ́mí láìtọ́ ní ẹgbẹ́ àwọn sókè.
Ó challenge ẹ̀ kó bọ́ta tí ò bá tí ì ṣe DNA, tí ò bá dẹ̀ ń ṣe bí ọkọ ẹ̀ lólò tó fi ṣe DNA.
Ah! Kàrímọ́.
I don't understand you anymore, honestly.
Jẹ́ ń lọ tọ̀. Ah, ó lè jẹ́ kí tọ̀ gbọ́ mi, Kàrímọ́.
You have
Láti íńtánẹ́ẹ̀tì.
Happy birthday o.
Èmi sì mọ̀ pé ìjọ bí ẹ ní ọjọ́ bí ẹ.
Ẹjọ́ Mọ̀mí la, ẹjọ́ ẹ bá mi fún láyè kó pọ́n, ẹjọ́ ẹ bá mi fún láyè kó da tọwọ́, kó bá mi kó gbé wa débẹ̀.
Orin tí mo kọ fún ẹ, mo mọ̀ pé àṣírí máa tú látẹnu ẹ, torí ẹ mo ṣe kọrin yẹn fún ẹ ní platform mi jọ́kẹ́m. Mo kọrin ẹ̀mí fún ẹ bẹ́ẹ̀.
Kàrímọ́, tó bá di next year, one week before your birthday, jẹ́ kí n mọ̀, màá ṣe kinní yẹn fún ẹ.
A ti máa celebrate ẹ sílẹ̀. Gbàlà tí ẹ ti rílẹ̀ àbúrò yẹn ti rílẹ̀ Kàrímọ́, ó pariwo.
Ẹ
Mo rí lórí íńtánẹ́ẹ̀tì. Mo gbàdúrà títí títí.
Ojú Kọjá náà mọ̀ǹtẹ̀ náà ṣìrè gbogbo oṣù yìí báyìí birthday ẹ ní, gbogbo oṣù yìí báyìí birthday Kàrímọ́ ni.
Mi ò gbọ́. Adùfẹ́, kílẹ̀ ó dọ̀nà. Adùfẹ́, kílẹ̀ wí ẹ̀jọ́.
Mo ní ilé Kàrímọ́ post ilé ẹ̀.
Irọ́ ni.
Ó ti kọ sí ilẹ̀ bẹ́ẹ̀ ni.
Ọ̀nà sẹ́yìn ò rí ni.
Mi ò rí.
Kàrímọ́ ti gbé wọn sáré. Wọ́n wá sáré kó lè dára.
Ilé
Láì mọ̀ pé ẹ̀pà
Ó wà ní Instagram.
Kàrímọ́ ó ti lọ. Ẹ wo, mo nílé
Kò fògùn olóògùn kọ́lé o, kò fògùn olóògùn, kò wá, kò má múlò iṣẹ́ ògùn ẹ̀, ó láàgùn kọ́ yẹn ni o.
Wọn nínú Kàrímọ́ ralé sí Amẹ́ríkà, Kàrímọ́ tún kọ́lé sí Nàìjíríà. Kàrímọ́ ń ṣẹgbẹ́ ìyá láyà yín. Kàrímọ́ ń ṣẹgbẹ́ ìyá láyà yín.
Ó yá, ẹja ṣe one by one. Ó yá, ẹjọ, Kàrímọ́ fẹ́ sọ̀rọ̀. Ah, Kàrímọ́ ń sọ̀rọ̀ lọ́wọ́.
Láti báwọn ṣe kọrin yẹn pé wọ́n lọ́wọ́ ọ̀tá ẹ̀ wá ń sáré kó lè dára láì mọ̀ pé ẹ̀pà ò lè bóró mọ́. Kàrímọ́, ò ti lọ, ó ti lọ mọ́ ọ lọ́wọ́. Wàá wá fàájà fún wọn, wàá jẹ́ kó mọ̀ pé wọ́n ní bàbá ńlá bàbá Wùnmí bẹ́ẹ̀.
Mọ́mí jẹ́ nìyẹn.
Ó káre ọmọ, máa jó síbi tó wùn ẹ́. Ìwọ ò pààyàn fi lówó.
Owó iṣẹ́ Kàrímọ́ ọ̀sẹ̀ kan á bọ̀ ìyá wọn, á bọ̀ ìyá láyà wọn.
Ìwọ ṣiṣẹ́ ìlú yìí ni tó fi rówó. Ìwọ owó tiẹ̀ tó bá gbé gègé.
Kàrímọ́ ti fọ́ íńtánẹ́ẹ̀tì o.
Bẹ́ẹ̀ ni.
Ó yá, ẹjọ́, ẹ jẹ́ kí Kàrímọ́ sọ̀rọ̀. Kàrímọ́ ń sọ̀rọ̀ lọ́wọ́ à, inú ń bí lọ́wọ́. Kàrímọ́, gbé wọn sáré jọ, gbé wọn sáré.
Dá wọn láyà, gbé wọn sáré.
Gbé wọn sáré.
Mo kàn sọ yẹn kọ́ máa, mo kàn sọ yẹn, mo fún wọn ní panu.
Ó kàn fún wọn tókì ní, ó kàn fún wọn tókì.
Ẹ kọ́ má jẹ́ yẹn lọ́wọ́ kí n tó bọ́ tà líìn bá bọ́ kà máa fàjà.
À pé kọ́ má jẹ yẹn lọ́wọ́.
Owó lórí ẹ kọ́ má fi yẹn ṣe bisikíìtì, kọ́ má fi.
Kọ́ má fi yẹn ṣe róbó, kọ́ má fi yẹn ṣe róbó.
Wọ́n fi ṣe pákó ilẹ̀ iṣẹ́ ìmọ̀
Kókóró ẹ̀gbá.
Kọ́ fi ṣe kókó rábìrèké, kọ́ fi ṣe kókó rábìrèké.
Ẹ líìn bá jáde tán máa wá dèdè náà.
Wàá ṣẹ̀wá fọba lé fún wọn. Ah, ayé mi ò, Ọlọ́run ní jẹ́ kí n miss irú iṣu ẹ̀. Ọlọ́run ní jẹ́ kí n miss iṣu ẹ̀. Wàláì, mo lè má lọ bí iṣẹ́ nítorí iṣu ẹ̀. Èmi tí mo gbọ́n ọ̀ màá gbé wo, màá dẹnu stream record sílẹ̀ báyìí. Bó ṣe ń wí báyìí lèmi náà ń wí tẹ̀lé ẹ.
Torí láti sinẹ́ bó ti ṣe láìka àwọn Ẹ̀gbá nìyẹn. Àwọn Ẹ̀gbá òun purọ́, wọn dẹ̀ ń jira wọn níyàn.
Wàláì, ẹ̀gbá méjì ò jìra wọn níyàn o, wọn ò jìra wọn níyàn o.
Ẹ̀gbá Aláké.
Tí kò bá ń parọ́ ẹ̀kọ́ a máa wí, tí kò bá tiẹ̀ ń parọ́ ẹ̀kọ́ ìkejì a máa ní bá wà bá wà. Líkọ̀ bá ń parọ́ báyìí, ìkejì a sì máa kì, a sì máa ṣán mi lele. Ó máa gbọ́ bá mi bá wà, ó máa gbọ́ bá mi bá wà, ẹ̀ parọ́, bá mi bá wà, ẹ̀ parọ́.
Ọmọ ìgbà kan àkínjọra wa yàn o. A máa ń gbéra wa pọ̀ sẹ́yìn ni.
Kàrímọ́, ta ló wá tọ́, ta ló wá fa wèrè lọ́yàn nu wọn gangan tó fi gbé wa débi tá a dé yìí ná? Kàrímọ́, ta ló fa?
Ìjọba ẹ̀jẹ̀ Kàrímọ́ orí báwọn náà gbé ṣòó kalẹ̀ ní.
Ah! Nǹkan tó tiẹ̀ ṣe fún Kàrímọ́ níjọ ẹjọ́, Mọ́mí Láìtọ̀n, Mọ́mí Láìtọ̀n, ẹjọ́ ẹ̀ ó dọ̀mà. Nǹkan tí wọ́n fi ojú Kàrímọ́ rí níjọ bẹ́ẹ̀ díẹ̀, òòṣà àti òòṣà àti Àbẹ̀fẹ́ Tẹ́mì, wọ́n wá lọ múra bí Kàrímọ́ ṣe múra, wọ́n wá ń mìmí kí ẹ̀, wọ́n wá ń dọmọ lọ́mọ láàmú. Tí wọ́n náà bá gbé bànújẹ́ lé wọn kò pọ̀ jù.
Àní kan wà láàrin wọn.
Ẹ́ wọ́n wá múra bí wèrè, wọ́n wá jọ wèrè, wọ́n wá jọ wèrè torí torí tọrùn tọrùn. Ó ti gbà tán.
Láti sinẹ́ ikú wà láàrin wọn. Ìgbà tó máa pa Amẹ́ríkà, ó ní Amẹ́ríkà. Mo ní ṣe Amẹ́ríkà náà ń pè ń bá type, it's not America, it's America, what are you talking about? Bó ṣe bẹ̀rẹ̀ sí ń bú mi nìyẹn.
Òòṣà ni ò lọ́pọ̀rọ̀ jù. Òòṣà, ayé òòṣà má bàjẹ́ mi o. Àwétí sentence, àwétí ẹlẹ́wọ̀n, òòṣà, òòṣà, àwétí ẹlẹ́wọ̀n. Òòṣà ń lọ sẹ́wọ̀n ní next year o. Òòṣà, òòṣà Bídèmí, òòṣà gbogbo ara kìkéwù. Ó ti gbàgbé ìtàn ayé mọ́mì ẹ tọ́gbà lóǹtọ́ lọ fífẹ́ dáàdì ẹ. Àbálọ àbábọ̀ wọ́n gbéra wọn ṣépè ní o. Wọn ríre mú bọ̀, wọ́n tún sábọ̀ bẹ́ẹ̀ náà ní òwú ìyágbọ̀n ló padà rán ọmọ o. Òun ni wọ́n gọ́ ṣe aṣẹ́wó ń Dublin o, tó rí lókè tó sá lọ sí London o. Aṣẹ́wó tó rí lókè ó jẹ̀ṣẹ̀ disvirgin ni. Ìwọ tó gba lóhùn tó fi gbọ́ máa lè kàn wọlé láti London, kò pọ́dún kan ó lulẹ̀, ìfẹ́ lulẹ̀, ọkọ̀ jápa náà ni. Abídèmí ò ṣá o, Bídèmí ò ṣá, gbogbo ara ní kìkì ébú. Ó ti gbàgbé ìtàn ayé mọ́mì ẹ tó gba lóhùn tó lọ fi fẹ́ dáàdì ẹ. Àbálọ àbábọ̀ wọ́n gbéra wọn gbé pè ní o. Wọ́n ríre mú bọ̀, wọ́n tún tẹ̀bọ̀ bẹ́ẹ̀ náà ní òwú ìyágbọ̀n ló padà rán ọmọ o.
Òun ni wọ́n gọ́ṣe aṣẹ́wó ń Dublin o. Olórí burúkú aláyé báyìí, onídòkúdò, dọ́mítìlà, ìyá lábòlábò, àwọn failure mother tó fail lórí ọmọ wọn, ọ̀rọ̀ ọmọ tọ́. Ọkùnrin kùnrin tọ́mọ ó tọ̀yàn ó yanjú. Èmi ọkùnrin, mo tọ́ àwọn ọmọ mi, mo lè yan, mo fún àwọn ọmọ mi yangàn. Àwọn ọmọ mi ò lọ lábòlábò, mi ò tọ́mọ lábòlábò. Olórí burúkú ẹ̀yin obìnrin lẹ tọ́mọ, lẹ fail as a mother, ẹ fail. Ẹlẹ́dàá bàbá wọn tẹ́ báyé bàbá wọn jẹ́ ló mú yín lẹ ṣe jèrè ọmọ. Ẹ fail as a mother. Òòṣà, òòṣà, ó fail. Ọmọ ẹ ń lábòlábò, ọmọ ẹ ń ṣe lesbian. Olórí burúkú, ó yẹ kó ti lọ pokùnso. Olórí burúkú ara ẹ, ó yẹ kó ti lọ pokùnso. Sórí abẹ́fẹ́, jẹ́ kó rí ẹ pé mi ò bá ìjà rí. Jẹ́ kó rí ẹ pé gbogbo shade tó ń shade mi wọn, tó bá fẹ́ bá mi jà, bá mi jà straight away, kí battle line kó dẹ̀ draw. Jẹ́ kí orí ẹ pé olórí burúkú ni yín, ẹ fail as a mother. Ẹ ṣáà jẹ́ kó rí yín pé mo sọ fún yín yẹn, kẹ́ mọ̀ pé bàbá yín ni mo jẹ́. Tẹ́ bá fọwọ́ mi wọ̀ mí, ayé yín, iyán yín ò ní, iyán yín máa ní kókó, àmàlà yín máa rọ̀, ẹ̀bà yín máa ní kókó.
Bọ̀dá láti ayọ̀.
Wọ́n ti jayé ọmọ wọn máyé ni.
WhatsApp.
Kí ló ṣẹlẹ̀ wọn?
Jayé ọmọ wọn máyé ni.
Ṣé mọ̀ pé Mohbad kọrin kan, bucket, tó sọ pé water go full bucket, tó sọ pé èmi ọmọ alọ́ba fọ́ọ̀kà lọ́ba, tó má jẹ́ pé bóyá wèrè ti dún àdúrà ló ṣe lọ lo DNA test àdúrà, tó má jẹ́ pé bóyá wèrè tí ó ti ṣe kinní yẹn fàdúrà ló ṣe lọ lo DNA tó tún lulẹ̀ ńbẹ̀.
Pressure ti wà.
I'm proud to be of the Ashana group. I'm so proud.
Ṣe mọ̀ gbogbo power bank.
Ẹ lè má worry, wọ́n ti lè yà àti ẹ̀ wọ́n náà ṣàlùkò.
Ẹkọ yẹ fún mi tán náà, ẹkọ yẹ fún mi tán kórìí mi.
Wọ́n ti lè yà àti ẹ̀ wọ́n náà ṣàlàyé, wọ́n náà jọ lọ sí Táyé Ṣọ́lá ní college of education, wọ́n ní wọ́n ṣe é.
Ẹ bá fún ẹ stop.
Àwọn wèrè, mi ò like máa gbọ́ wọn jàre.
Sí mi, àwọn nǹkan tó fà á nìyẹn.
Àwọn àṣànáṣànà.
Àwọn àṣàrà cancos.
Òun àṣírí ẹ ti tú o, gbé DNA jáde o, ta ni bàbá mi?
Olóṣì wa ń dà wá láàmú láti jọjọ àṣọ tí lọ ṣe DNA.
Ẹ rántí pé Bukky sọ náà, ẹ ti gbàgbé ní.
Àǹtí Kẹ́mi náà sọ, Kẹ́mi Olúnlọ́yọ̀ náà sọ.
Ẹ Kàrímọ́, Bukky sọ, ó sọ pé ọlọ́lọ́yà Mohbad láyé ọlọ́lọ́yà.
Wọ́n lo àdúrà, ó ní wọ́n kọ́kọ́ lo àdúrà, òwe wọ́n wá lo ìyá Mohbad.
Ó ní
Ṣe DNA, èsì dẹ̀ wà lọ́wọ́ ẹ̀. Èmi challenge ẹ, tó bá jẹ́ lọ́ ni mo pa mú ẹ àṣànà ní kí lọ́ọ̀yà ẹ sùn mi, tó o bá ní DNA result lọ́wọ́, tó o bá tẹ̀ gbé bí ọkọ ẹ̀ fi ṣe DNA.
Ó lẹ́tìkẹ́ o.
Àgbẹ̀fẹ́ jọ, ẹ ní sùúrù, ẹ jẹ́ kó sọ, ẹ má bínú, ẹ jọ̀ọ́ mà.
Ẹ ti ṣe ń jorúkọ mi.
Adùfẹ́, Adùfẹ́ àdẹ, má bínú. Abẹ́fẹ́ yẹn ló rọ abẹ́fẹ́ ní tibí, Adùfẹ́ lélẹ̀, Adùfẹ́ yàtọ̀ sábẹ́fẹ́. Kàrímọ̀, mò ń gbọ́ ẹ jàre. Kàrímọ̀.
Náà èmi ti challenge ẹ.
Ṣé ń gbà ìgbà bí ìgbà ọ̀nà wa, ṣé ní ìta sọ iná ti sáré lọ ṣe DNA test ni?
Ẹ̀gbọ́n mi, ó ti ṣe sọ́wọ́.
Ah!
Sọ́wọ́ tipẹ́, ó ti ṣe sọ́wọ́, ó wà lọ́wọ́ rẹ̀, ìsìn yẹn wà lọ́wọ́.
Lè bá ṣe.
Pé antenna mi gùn bàjẹ́.
Lè bá ṣe.
Nínú antenna mi àti ti àǹtí mi Bukky Jesse, ń kó mọ igun jù nù àwa méjèèjì. Mo wí yín, mo bá antenna mi gùn, èsì gbére wọn ò ṣe yín ń kò mọ̀. Mo wí àbí kò wí ẹ, wọ́n máa ba ayé rẹ̀ jẹ́ láàárọ̀ yìí. Èmi tiẹ̀ pẹ́pẹ́yẹ máa pọnmọ láàrin àwa méjèèjì.
Ah!
Mo ń bọ̀ mí sí ìdè.
Mo bẹ lọ́hùn, bàbá gọ́dù ò ní jẹ́ miss show rẹ o, Ọlọ́run ò ní jẹ́ miss.
Ọlọ́run ní jẹ́ kẹ́mi gan mí sẹ́ o.
Ah, mo bẹ lọ́hùn, nǹkan tí màá fi miss show tó fẹ́ ṣe yìí, kọ́lọ́ má jẹ́ kí n rí o.
Kó má
jẹ́ kí n rí o. Ẹ̀jẹ̀ ara mi jọ, má jẹ́ kí n ṣe
Kí n bá dákẹ́, kí n kò bá sọ̀rọ̀, mo wo tálájọ bí mú ẹ.
Ní gentility of a lion, ẹ Kàrímọ́ àbúrò mi, gentility of a lion does not mean pé lion yẹn was a coward.
Torí mo dákẹ́, torí mo ráwọn ìbẹ́ mi pé kí n fi ẹlẹ̀ rẹ, mo ṣe fi ẹlẹ̀ ṣùgbọ́n ṣé o ráwọn olórí burúkú yìí ó kóróra, wọ́n bá wá tọ́ mi wò ọ̀rọ̀ yẹn tí ikú ń gbọ́.
Àrí. Kẹ́ẹ̀dẹ̀ máa wo bọ́ọ̀tọ̀ ọmọ yìí kì í sọ̀rọ̀ o, bọ́ọ̀tọ̀ ẹ ó dẹ̀ kì í sọ̀rọ̀ o, tọ́ba ti tó ẹ o kì í sọ̀rọ̀.
Wọ́n rò
Ṣé ó tó kó sọ̀rọ̀? Ó ṣe nǹkan tó ṣe fún níjọ́ bẹ́ẹ̀ díẹ̀ níjọ́ ẹ̀yẹ yẹn. Ó yẹ kó sọ̀rọ̀, kó tún sọ jù bẹ́ẹ̀ lọ. Ìkà ni wọ́n.
Ẹ wá wá tọ́ mi wo, ìwọ lè máa fara kó ibà pọ̀ nú dédé ń wà lẹ́yìn, ìwọ lè máa fara kó. Alẹ́ mi ń wí ẹ, tó bá jọmọ ọkọ ọmọ ọkọ Adébánjọ rẹ kò fi sọmọ àlẹ Adébánjọ Àṣànà, ṣé kí lọ́ọ̀yà rẹ pè mí lẹ́yìn?
Wùnmí ló máa ń pè làṣànà yẹn, Wùnmí ló ń pè làṣànà.
Aláì tó bá jẹ́ mi ni Wùnmí.
Tọmọ pé òun náà wá sórí platform wọn jọ náà lọ́hùn, ó wá síbẹ̀ o, tó show face, ó wá síbẹ̀, tó tún showcase Liam, ó wá síbẹ̀ tó sọ̀rọ̀, òun náà wá bẹ̀. Wọ́n bá ṣe fún Karimọ́ dì pẹ̀lú ẹ̀ 100%. Ọmọ òṣì.
Ọmọ òṣì. Ó dà pé òun náà enjoy ìbọn ṣe ń bọ́n ń kó fún un, ó enjoy ẹ̀. Ṣé mọ̀ pé ó enjoy ẹ̀? Tí ó bá enjoy ẹ̀ ni kò ní máa á máa wá bóyá fẹ́ yọ orúkọ ẹ̀ kúrò.
Ilẹ̀ àgbàrá láti.
Má
Ní ọjọ́ iwájú ẹ̀ ló ń ẹ̀jọ́ ilẹ̀ yẹn, ọjọ́ iwájú ẹ̀.
Ó enjoy ẹ̀.
Ó fẹ́ mọ́ bó ṣe wà yẹn.
Ah, Kàrímọ́ ti bà nǹkan jẹ́ o. Aṣọ ti ṣe DNA test, àṣé wọ́n tiẹ̀ ti ṣe. Ta níbo ló ń pariwo báyìí? I love Allah, mute now. I love Allah. Ṣọ́ bẹ́ẹ̀dì kan ló ń dún yẹn ni?
Sọ́dọ̀ mi ni.
Ẹ àlọ́bàlà ni.
Bẹ́ẹ̀dì ló ń dún. Ṣé ń ah, ṣé òun la píopío ni?
Ṣé o pa kúrú mọ́ ní?
Wẹ́dà tutù, wẹ́dà tutù.
Ah, líyà wa ń ṣe, líyà wa ń ṣe justice for Mohbad ń bí ẹ̀yìn ńlá píopío lé ẹ̀yìn ńlá píopío, èmi wà níbi tí mò ń gbó.
Ẹlẹ́ni lá píopíó. Bọ́lá tí. Ó yẹ kẹ́ mọ̀ pé Kàrímọ́ confirm ẹ̀ fún wa lé ní nìyà pé Bukky ti sọ
Hello sir, Rárá.
Hello, ẹ hold on, ẹ ká sọ̀rọ̀.
Ẹ kí sir. Ṣe rí nǹkan tí mummy Jane sọ yẹn?
Ẹ.
Mo fi life mi búra sí, life mi mo fi búra sí, tòótọ́ ni, because ẹ mọ̀ dídí mo sọ pé tòótọ́. Ṣe rí ibi tí Wùmí lọ tó ti lọ ṣe DNA yẹn, ṣóye yín? Ṣé ń bá tó lọ, tẹ bá rántí pé Bukky Jesse sọ ó pe gẹ́ẹ̀ kan ní Kafayat Olóyèdè. Àjọ law school ni o. Gẹ́ẹ̀ lọ́ọ̀yà yẹn gangan tó lọ sí chamber wọn, àjọ law school ni. Ṣe wá rí gẹ́ẹ̀ yẹn gangan, ṣe rí chamber yẹn gangan, mo mọ bẹ̀ dáadáa. Tòótọ́ ni nǹkan tó ń sọ yẹn pé ó lọ ṣe DNA, tòótọ́ ni, tòótọ́ ni, result ẹ̀ wà lọ́wọ́ ẹ̀, tòótọ́.
Sábàjọ ni òun kò ṣe lè lọ try tàwọn bàbá, ó ti mọ result already pé Mohbad kọ́ ló lọ́mọ.
Bẹ́ẹ̀ni, wọ́n àti ìyá Mohbad lọ ń bẹ̀ lọ́jọ́ yẹn, bẹ́ẹ̀ni.
Ah, ọmọ yìí wicked o. Thank you jàre.
Tòótọ́ ni.
Thank you very much. Ọmọ yìí wicked o. Ah, ọmọ yìí wicked lọmọ o. Ọmọ yìí wicked. No, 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 no. Nítorí ṣáàfẹ́ fagídí, ò fẹ́ drop ọmọ yẹn, ò fẹ́ drop ogún ológun, ò ṣáàfẹ́ fọmọ yẹn kógun ológun lọ, ò fẹ́ mú ọmọ yẹn kó o fi kó ogún ológun lọ, ò ṣáàfẹ́, ò fẹ́ fi kọ́bọ̀lẹ̀ bó tilẹ̀ ń kó rough tó, ò ṣáà ń rọ́gẹ̀ díẹ̀, òun rọ́gẹ̀ díẹ̀, òun ló ṣe nira fún ẹ, ó dẹ̀ máa nira fún ẹ jù báyìí lọ. Mama T talk.